Sí rẹ Olódùmarè, ọba adẹ́dà, ọba tó dá ohun gbogbo, ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Ẹ gbọ́, kí láǹfààní ẹni tẹ́lẹ̀dùmarè dá tí wàá ṣe káńdá káńdá sólódùmarè?
Àti wípé gan-an, ṣé tí a bá lo ayé yìí bá a ṣe fẹ́, àǹfààní wà láti lọ sí ayé míì ká lò bó ṣe wù wá?
Ta ni yín gan? Kí lẹ rò pé ẹ já mọ́? Ẹ̀yin eruku lásán, ẹ̀yin ìdọ̀tí, ẹ̀yin ìyàngbò tí atẹ́gùn fẹ́ kiri ayé gbogbo, ẹ̀yin omi òórùn, omi òórùn tó di ẹ̀jẹ̀ kíkì, ẹ̀jẹ̀ kíkì tó di báṣí ẹran, báṣí ẹran tó di egungun lásán, egungun tá a fi awọ wé. Ẹ wá délé ayé, ẹ̀ ń fọwọ́ yín gbáyà, ẹ̀ ń rinlẹ̀ Ọlọ́run, ẹ̀ ń ṣe táǹkù táǹkù.
Ayé mìíràn. Ayé mìíràn. Ayé, ayé tí ń bẹ nínú ayé. Ayé tí ń bẹ lẹ́yìn ayé. Ayé tí ń bẹ lágede méjì ayé. Ayé tí ń bẹ lókè ayé. Ayé tí ń bẹ nísàlẹ̀ ayé. Ayé. Ayé mìíràn. Alágbára ayé.
In the 17th century, in a village called Ayegbemi.
Ta ni yín gan? Ta ni yín gan? Ta ni yín gan? Ẹ̀yin eruku lásán, ẹ̀yin ìyàngbò tí atẹ́gùn fẹ́ kiri ayé gbogbo, ẹ̀yin omi òórùn, omi òórùn tó di ẹ̀jẹ̀ kíkì, ẹ̀jẹ̀ kíkì tó di báṣí ẹran, báṣí ẹran tó di egungun lásán, egungun tá a fi awọ wé. Wá délé ayé, ẹ̀ fọwọ́ yín gbáyà, ẹ̀ ń rinlẹ̀ Ọlọ́run, ẹ̀ ń ṣe táǹkù táǹkù.
Ojú ẹ̀jẹ̀.
Bàbá.
Ẹ gbéra báyìí, ẹ lọ sí etí àpáta létí gbó ojúdò. Àwọn kan ti pẹran lẹ̀ ńbẹ̀. Ẹ gbọ́, ẹ dúró tì yàn talẹ́talẹ́ tí wọ́n fi yan tán. Ẹ gbé yẹn wá fún mi. Tí wọ́n bá kọ̀ tí wọ́n fẹ́ lò lágídí, Ẹ kó wọn lẹ́kọ̀ọ́rọ́. Bí wọ́n bá já butubutu, ẹgbẹ̀mí wọn dálẹ̀.
Àyè. Èyí ti jẹ́. Ẹ bá mi béèrè lọ́wọ́ alágbára tó dilé ayé mú kókókó.
Ẹ̀yin náà ń kó gbé lọ́dọ̀.
Èyí ti jẹ́.
Kíni? Kíni? Ọ ní sọ̀gbìnà dẹ̀rẹ̀.
O tún náà ń ṣe lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ tún ṣe.
Má fi náà jó mi. Gbogbo kan yẹn máa ń dì mú tí wọn bá ti ń lò kú ọdẹ.
Àbọ̀ rẹ̀ alábí ti ń ṣe.
Wí ibi yé wo wí ibi kíní rẹ̀ yìí kó dénú.
Àbọ̀ jẹ́.
Ọ̀rọ̀ gbẹ̀gbẹ̀ kọ́ yìí.
Etí ti yín di ni. Eré yín dàrú. Bẹ́ẹ̀ni yóò bá wá dàrú lọ́rùn yín. Ẹ pẹ́ gbọ́ gbogbo àsàmọ̀ tá à ń pa látìgbà àtìdé yìí.
Àríyìn o.
Wọn ò ní rí yín. Ó gbé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Ta ni ń jẹun tájà ń jùrù? Ẹ̀yin lẹ̀ ń gbìyànjú láti bá bàbá wa dọ́gba.
Bí ti bọ̀.
Èmi kọ́ mo sọ̀rọ̀, Àlàbí ni.
Ọba tún sọ pẹ́kẹ́. Yóò ga jù ọ lọ. Ọ̀ya ń tẹ̀ yẹn tẹ́ pè lẹ́ran ń dà.
Ọwọ́ àkànmú ló wà tẹ́lẹ̀.
Kò ní dà fún yín. Àwa lẹ fẹ́ máa dìbèrú ẹran mọ́ lọ́wọ́.
Sáàkì.
Nínú kò mọ̀. Kò tàbí pọ́nrẹ́ títí ẹ̀rọ dà. Àwọ̀ ọgbà àyà eléyìí dá.
Ṣé àwọn ìdílé tí ń ṣiṣẹ́ lóko yìí títa ni? Kò sí èèyàn kankan bẹ̀ mọ́. Wọ́n kú ń bọ́. Wọ́n kú ń bẹ̀ ní lọ́kọ́ kúnlẹ̀ báyìí ni wọ́n rọ́. Lè gbìnà òtítọ́ rí ẹsẹ̀. Orí yín fẹ́ burú. Mi bá ní wòlíì gbogbo ń tẹ̀ ń ṣe irọ́ mọ́pá. Gbogbo yín pátápátá tẹ̀ sí ń jísù mi kó fẹ́yàn. Ó kọ̀ látilẹ̀ ọmọ yín. Èwo ni yọ lọ lẹ́yìn mi? Ẹ̀rọ ọmọbìnrin àtọkùnrin tí ń bọ̀ lẹ́yìn wa. Ẹ dúró bẹ́ẹ̀. Sóúnjẹ ni wọ́n jẹ yóò tó báyìí.
Orí ni bàbá o. Orí ni o.
Iṣẹ́ Olódùmarè ló wà ńbẹ̀. Wọ́n fọlá jiyọ̀, mo fẹ́ túṣẹ́ Olódùmarè wò lára rẹ̀. Àpárá yìí ta kì í yé ìta lẹ́nu. Kọjá bí kò nà gbọ́dọ̀ bí.
Ẹ dákun bàbá.
Ẹ dákun tó ọlọ́, ẹ dákun, wọ́n fi wọ́n sọ mi ni, ẹ dákun bàbá, ẹ dákun, ẹ foríjì wọn, ẹ dákun, ẹ dákun bàbá.
Àtẹ ìwọ tí wọ́n fi sọ àtẹ ni ó fi sọ ẹ ní jẹ́ ń tọ́ da lọ́bẹ̀. Náà kò kú bẹ́ẹ̀.
Oró.
Ẹ wá yẹnu ìwò káwọ́ ojú lẹ́nu ẹ̀. Ojú ẹ̀jẹ̀. Ó bàbá. Ẹ tún dùn lẹ́yìn. Ìfẹ́ wo ti ń bẹ́ẹ̀
Iṣẹ́ ọba mi òkè, bàbá mi ìsàlẹ̀ fẹ́ tún wò.
Ayé dúró, ayé níta, ṣèbírú Elédùmarè ní sí ènìyàn pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ jẹ́ ká gbá ayé ṣe rere o, èèyàn o.
Èbúrẹ́ alẹ́ ìbàjẹ́ èbúrẹ́. Akíkanjú ọkùnrin mo ní.
Àléèbá tí fojoojúmọ́ tutọ́ ọ̀nà ọmọ àrè, ọ̀rọ̀ Olúwa yìí ó dọwọ́ rẹ.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, èyí tẹ́ sùn yìí ti tó, ẹ má fẹkún sí ara yín léṣe.
Ẹni má sunkún mọ́, àléèbá ó pàyàwó mi toyúntoyún pẹ̀lú àbúrò mi, ẹ wá ní má sunkún mọ́.
Ẹ wàá ní sùúrù náà ni, ẹ má sunkún mọ́. Tó tẹ́ bá sunkún láti sìn tá a wà yìí títí dòṣùpá 3, kò ní kó jí àwọn tó ti kú. Ẹ ní sùúrù, kò dá nǹkan kan. Ẹ ní sùúrù, ẹ má sunkún mọ́.
Àkànmú, ó wí pé mo gbé ọ wá ní sínú gbọ́n àyìn.
Ń yà ń lẹ́nu, ṣùgbọ́n gbà tí wọn ò máa tó gbé mi wá fún mi ò jẹ́ ń sọ̀rọ̀.
Yóò dà fún ọ nípa wà lé ìbámu fẹ́ sọ.
Àlébà àfàtó à tó bá wá tẹ̀lé wa wá bí ń gbọ́.
Mo lè wá.
Ó dà ń gbọ́.
Àkànmú, àlẹ́ ìbá tí Fọlájì ọ̀pọ̀ kò sí ẹ̀ mọ̀ pé lẹ́yìn yọ̀ rárá.
Èmi lórí.
Sàdédé lèmi àti bàbá mi jókòó síbi tá a máa ń jókòó sí.
Lórí pẹpẹ.
Lórí pẹpẹ tá a nà fàájì lọ́ba kọjú òun àti dòǹgárì rẹ̀. Lógún ọ̀fẹ́ o. Títí máa ṣe òun. Àkànmú.
Èyí ò lórí.
Tó bá yẹ pé yòówù nìkan ni àtúgbọ̀. Bàbá ní káwí káfọ̀ ló ní àná lẹ̀. Àwọn dọ̀gá rẹ̀ wọ́n na wọ́n na.
Àgbàlagbà.
Wọ́n tó ẹgbàá sí ìlànà bàbá mi là wó.
Wọ́n bọ yín dì.
Wọ́n bò.
Kò ní dáa fálẹ̀ bá.
Àṣẹ.
Ah wo, èyí ò ní wọ́rí. Èyí ò lórí tó mú bàbàrà. Àlàbí àtàyìndé sọmọ pọ́dẹ làwọn. Èmi nìkan ṣoṣo póró ní í ságbè. Ó sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àlè bá ń dójú ọ̀rọ̀ sínú ilé ara rẹ̀ ni. Gbogbo ko ló ti gbẹ tán, àríjẹ àrímu. Mo wá wò pé tèmi náà dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, mo bá tẹ̀lé àwọn Àyìndé lọ sóko ọdẹ. Ó sì mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní ẹran tọ́dẹ bá kópa inú jùlọ àpò. Ẹran tá a kọ́kọ́ pa pa báyìí. Ibi àti yẹn lọ́wọ́ làwọn dòǹgárì rẹ̀ dé àwọn ẹ̀ṣọ́ rẹ̀. Wọ́n kó wa pàyàká ọdọọdọ àlè bá àtẹran tá a ní àtiwó tá a nílé àti dúkìá tá a ní náà tó ní káwọn ẹ̀ṣọ́ tẹ̀lé wa lọ kó wa. Ìyà jẹ wá. Èmi sì wò pé tọ̀ wọ́n ní eégún tó bá mọ̀ pé òun padà síjú nínú ẹ̀kú ìwọ̀nba ló yẹ kó rorò mọ́. Àlẹ́ ìbò tiẹ̀ wó pé òun tiẹ̀ kú ńjọ́ kan.
Àkànmú, kí ni wàá ò pa fẹsẹ̀ sọ́wọ́ àlè báyìí gánà?
Ní táwa ṣe ní ìsìn ni pé a sì sùúrù ni. Ọmọ tí ò rà tó lóun fẹ́ rìn ni yóò fojú gun bò ó. Bó pẹ́ bóyá akílólówó pé bàbá ńjọ́ kan.
Bó pẹ́ bóyá akílólówó pé bàbá.
Gbogbo ìlú ti di ẹrú rẹ̀, wọ́n ń ṣiṣẹ́ tí wọn kò lè jẹ, only to be given a little out of their sweat. He became their lord.
Ẹ fún tiẹ̀ kò lọ́wọ́ tí ò fi mú un.
Ẹ̀yin náà ti lọ gba tiyín. Ọ̀dà báwọn.
Bàbá yìí nso nso.
Àníkẹ́, Àníkẹ́.
He made himself the Alpha and Omega of the land. He claimed his vengeance.
Orí rẹ̀ burú. Kí ni sọ́tọ̀ ń gbọ̀n bí okòrò lò?
Ọgbà pẹ̀rẹ̀ rí.
Ó yá bẹ̀rẹ̀ kó mú ọkọ̀ sí mọ́ lọ tó jẹ fún òṣùpá mẹ́fà. Ẹ ọ̀gá.
Lẹ̀kẹ̀ mọ́jà sílé mọ́jà sóde bàbá yàbí kan nílẹ̀kẹ̀ padà já sí ọ̀dà mi lójú.
Wọ́n ní gbà mí mọ́.
Fún tó wíwùn.
Ee, mo ṣe wípé ó yẹ kí wọ́n ti tán.
Wọ́n gbọ́dọ̀ ti tán.
Ó yá, ẹ palẹ̀ mọ́ wọlé.
Wọ́n ìtàn àwọn tó kù.
Wá ṣé orí rẹ̀ burú lọ́rùn mi? Kí ló dé tó ń gbọ̀n?
Ebo yẹ ká ti pa eléyìí dànù. Bàbá ló ní àfilẹ̀. Wọ́n ní àfilẹ̀ náà kójú ọmọ ìyá Ayọ̀káyọ̀. Ń sọ fáwọn pé ta ló pẹ́ nìkan.
Àbámọ̀ ìyá ta kan
Ẹnu ẹbí mi sùn.
gbé wọlé lọ.
Ṣé o ò mọ̀ pé bínú òdùn ara kì í le ni?
Ara kì í le ni bíi ti bò.
Ṣé o ò rí i pé iṣu méjì la rí gbà lóṣùpá yìí ká tó tún gbà mí odòṣùpá tí ń bọ̀?
Àmọ́ o, èmi mọ̀ wípé bẹ́lẹ́mi ò bá gbà, dídùn dídùn báyìí òun lọsàn ó máa so.
Àṣẹ o.
Èmi náà wò já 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 lọ.
Kí ló tún dé? Kí ló tún dé? Adúnní, Adúnní, omi náà tún Elédùmarè.
Àdùnní, mo ti ẹ̀gbọ́n bàbá Àdùnní káàtì wálé mi mo wú kóńkó báyìí.
Bó bá ṣe wọ́n ni ó wù náà ni Elédùmarè bá ti jọ gbẹ̀ ń bẹ̀.
Àlàjé, ṣe bí Elédùà ló ṣomi tí kan fi mọ́lé, ó bòkè ló ṣe tàmúlèbè. Dákun, kí ló wá dé táwa wáyé àríjẹ àrímu náà àtọdún tá a ti ń ṣiṣẹ́ oko, wo oṣù kan tá a rí mú jáde. Ah, oṣù mi.
Àjàó, ó dá mi lójú pé báwa náà bá kú sínú ìyà yìí, a ó jẹran tó ju erin lọ. Ẹ̀bẹ̀ tá a bẹ̀lẹ́dùà ni pé kó gbógo fọ́lẹ̀ tàwa náà.
Àṣẹ o.
Ìgbà díẹ̀ ló kù tó dájú ni wọn ló bá yọ.
Ayé èyí ti jẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́.
Bàbá, gbogbo ìlú láti tú wò, gbogbo ipá tá a sì sà láti rómi pàbó ní jásí. Kò sómi ń lu bàbá.
Bí o bá sì sójú ẹ lè rírí ọgbìn.
Kò sómi pàápàá. Nílé ayé kékeré, nílé ayé àfọwọ́bá fi lẹ̀. Ta ló ní kò sírú láyé? Ẹ bá mi sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé rọ́ńlá ló pa.
Òjò rọ̀ ní
Irú Elédùwà ni ó sí tí ó dẹ̀ ní sí títí láyé láyé.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ olú koríkí koríkí, Ṣàngó ni. Bẹ́ẹ̀ ń gbọ́ olú koríkí koríkí, Ṣàngó àlàdó ní ìlú lálà lọ́run akọ̀nà tí gbójú orin. Ọ̀ọ́yá o, Ọ̀ṣun o, èjì dẹ̀dẹ̀ bí òjò. Èjì o, máa rọ̀ wẹ̀lẹ̀wẹ̀lẹ̀.
Ṣèbírú Elédùmarè ni ò sí, irú ènìyàn pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ jẹ́ ká gbá ayé ṣe rere o.
Ara tá a máa wí nù, ṣé kò yẹ kó ti dé? Ẹ bínú báyìí.
Kí ló máa ṣe yẹn bí ọkà sí báyìí?
Bó ṣe rí nù, bó ṣe wà nù.
Ọ̀rọ̀ tí mo pè é sí ọ̀rọ̀ làákà yìí kì í sì ṣe tá a lè máa sọ níbẹ̀ o. Tí n ti ń ṣẹlẹ̀ ń lu wa yìí, tí kò tó àpérò wa yìí, díẹ̀ díẹ̀ alábọ́rùn ń dẹ̀wù máa lọ́wọ́ nù.
Bíi ti bò.
Bíi ti bò. Ṣé bójú rẹ bá fọ́, etí rẹ di, àbí kí n ti ń ṣẹlẹ̀ yí ọkàn? Ṣé bá lè bá ṣe fẹ́ sọ gbogbo wa dẹrú pátápátá nílùú yìí? Sọdá.
Ẹ wò ó, ẹ gbọ́ tèmi.
A ó sọ̀rọ̀.
Bí èèyàn bá rẹ́ni bá là, àti là á máa dàbí ogun o. Sùúrù tẹ́rí ẹja máa forí tì o. Tá a bá forí tì, a ní sùúrù nù, sùúrù tẹ́ ẹ sì rí o. Ó ṣàgbọ́nkóhun o.
A máa wíru, yóò máa wíru.
Wíru wíru bíi ti bò.
A ní ká dọ́gbọ́n, ká fowó kan, ká ìkejì kó ṣe rẹ́gí, kó lè bá a ti fẹ́ lọ.
Fowó kan kejì bíi ti bò.
Ẹ mọ̀.
Gbogbo ọmọtẹ́kù ọyìn bá di ọlọ́ta ní òtù. Gbogbo ń tẹ̀ ń sọ látàárọ̀ kò sí kankan tó lu já tì mí. Èlò ọbẹ̀ tá a pèrè lóòrùn wọ̀ alẹ́ la jẹ. Dájúdájú èrò ọkàn yín ọ̀dà sí mi. Ojú ẹṣin yín kù sí dẹ̀dẹ̀ báwọn, ọjọ́ ẹlẹ́yà yín kọ̀la.
Èyí tó ṣe tó yé dúró, èyí tó ṣe mà tó yé ṣèkà. Irú Elédùà ni ó sí o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù ń bọ̀ ni.
Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń gbé mi gẹ̀, èmi sáré gbé wá fún mi. Ojú mi dojú rẹ o, má wàá jà ń sọ ọlọ́pọ́n báyìí o.
Ọlọ́pọ́n bíi ti bò ó, ṣé wo mọ̀ wípé tágbé bá lọ, ó lọ tòun taró, bálùkò bá sì lọ, ó lọ tòun tẹ̀sùn? Elédùà nìkan ni ló lè ya lékèlékè tòun tẹ̀ fún.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni kú tí ó ya àgbẹ̀ tó ń tarú. Èmi náà ní ń ó ya àlùkò tó ń tóṣù. Mo ń ya lékeleke tó ń tẹ fún. Ìpínyà dé bá yín lónìí. Ẹ rò pé ẹ lè máa mú nǹkan jẹ lórí mi àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yàn mọ̀ yín tàkàkà tiẹ̀ lẹ́ẹ̀mejì. Ṣubú lulẹ̀ mẹ́rin. Dìde sókè. Bí àgbẹ̀ wọn. Ló bẹ́ẹ̀. Ọ̀hán máa yín lórúkọ ilẹ̀ ilẹ̀ ó ti ń di èèyàn lómi lónìí. Orí yín burú dànù. Ó yá kọrí báyìí. Sọ báwọn.
Alágbára máa mèrò.
Àṣà lọ. Ló lé o.
Àwọn rèé.
Àṣà lọ.
Ṣé mo sọ fún yín wípé kò síbi tẹ́yìn kínní yìí ó sáwọ́ tọwọ́jà wa kínní yìí ò dé?
Àṣà lọ.
Ẹ wo, ká má wulẹ̀ dóònà pẹ́nu. Bàbá wa ni a wí fún yín wípé ìdílé yín ni ó roko lọ́la.
Kékulé yóò gbọ́ kó sọ fún toko.
Kádàn yín ó gbọ́ pàápàá kó rò fún bẹ̀. Wọn ò tiẹ̀ ní láwọn ò gbọ́.
Kí ló dé gan sáwà nìkan ni? Níjó lárò kan náà. Tẹ̀tú wa ní lọ́lọ́ lọ́la. Àwọn alọ́dún kan. Èyí sáwà nìkan ni.
Ẹ wá ọkọ̀ ẹdúró jàre, ṣé ẹ mọ̀jú ẹkún lọ ni? Mẹ́bí ẹ àlẹ́ bá àbí kí ni wọ́n ti ń pè mẹ́bí ẹgbẹ́ kan náà nìyí, àbẹ́gbẹ́ kan náà kọ́ nìyí ni. Ṣé bóyá kẹlọ̀ lè bá jà ni? Ẹ wá.
Ẹgbẹ́ kan ní tani àti tani. Ọfẹ́ fẹ́mi tèmi wéwu níjó lárò kan. Tó tún wá ní ká tó rò mí.
Ṣé Ẹni tẹ́mi ò bá yín sọ, ó ní kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Ṣé ẹ̀rí bàbá lọ lè ṣiṣẹ́ lóko? Tá a bá ṣiṣẹ́ tó tá a fi gbogbo ara tá a fi ṣiṣẹ́, tó bá dín lọ́rùn tẹ́ bá jí mi, etí fojú yín rí kó rárá yọ.
Rárá o, èmi ò ní fẹ́ lẹ́yìn ò bá yẹn sí ẹ o. Ìwọ lọmọ irúṣẹ́ tó bá ṣe lóko, bó wù ọ́ ṣiṣẹ́ para rẹ lóko, èmi ò jí ọ, èmi ò jí ọ, èmi ò jí ọ o, Ọlọ́run èmi ò jí ọ, má fi eléyìí jẹ mí yá o.
Kí ló yòókó ṣe?
Kọ́rọ̀ tó ogójì ọgbọ̀n ó ti fara pa.
Ẹ̀yin tí ó bẹ̀rẹ̀.
Ìdágìrì.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọmọkùnrin tó wà ń pẹ̀kun lọ́hùn lọ́ọ̀rẹ́ mú wá fún mi. Ọjà lèmi lánàá, òjèṣe olóko.
Bẹ́ẹ̀ ni bàbá, àmọ́ kókun lè bá a dé lára dáadáa náà ni bàbá, ẹ dákun.
Kí wàá ní tó ṣe ń túmọ̀ sí?
Olè ní bàbá.
Ó lè wà ń kọ́.
Bàbá, pípa ni.
Ojú ẹ̀jẹ̀.
Bàbá ẹ dákun, bàbá ẹ dákun, ẹ dákun.
Ọmọ ẹ̀ ti jà ń lólè, ẹ mú kẹ́ lórí pa.
Ah, bàbá.
Èyí tí jẹ́ alẹ́ ìbàjẹ́bùrẹ́ jèbùrẹ́.
Ayé dòrò, ayé níkà o, ayé dòrò, ayé níkà, ṣèbírú Elédùmarè.
Ọgbọ́n nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí lọ gbọ́?
Òórùn wọn yẹ́rí yẹ́rí, ó wá dùn mí báyìí.
Báyìí bí yẹn bá jẹ oúnjẹ tó dùn náà ni nǹkan tó dáa máa tara jáde.
Àbó tó kù ni.
Ọ̀kárì, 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 bó bá kù wọ́n mọ̀ fún ọgbà. Ọ̀kárì, ọ̀kárì.
Akíkanjú ọkùnrin mo ní ó jèbùrẹ́.
Alágbára máa
Bàbá, bí bá arákò yóò ti dọ́run.
Ọ̀jẹ̀rí rẹ, ọ̀kárì, ojú ẹ̀jẹ̀. Mo mọ̀ pé ojú ẹ̀jẹ̀ náà lọ wà gbogbo ìgbà. Ó rọ̀ ọ́ lọ́rùn púpọ̀ láti gbẹ̀mí èèyàn. Ọ̀kárì, ọ̀kárì, ọ̀kárì. Ẹ̀yin dà. Ọ̀sán ní gbẹ́lú dúró, àtàǹpàkò lólókè mi ká, bá àtàǹpàkò bá sì ti yẹ bèbè lọ́wọ́ kù. Bóhùn yín ẹ ṣiṣẹ́, bóhùn yín ẹ má ṣiṣẹ́. Ẹnikẹ́ni tó bá lébùrú òfin mi, ọ̀run làlà.
Alẹ́ ìbàjẹ́bùrẹ́.
Ojú ẹ̀jẹ̀, iṣẹ́ tí wọ́n ṣe nígbẹ́ ìlànà ò tó nǹkan. Dájúdájú wọn ò pẹ́ kí wọ́n tó wálé nu. Kí wọ́n ó ro.
Kó títí tí òòrùn ó fi tẹnu bomi.
Ayé dúró, ayé níkà, ṣèbírú Elédùmarè
Àbẹ̀rẹ̀ ni ọ̀run tún ń lọ́nú yín.
irú ènìyàn dá
Kò sí o. Tí ó bá ti sí nǹkan kan, ẹ bá ń gbóúnjẹ mi.
Ẹ jẹ́ ká gbá ayé ṣe rere o, èèyàn o.
Jèbùrẹ́ alẹ́ ìbá jèbùrẹ́. Akíkanjú ọkùnrin mo ní ó jèbùrẹ́.
Alágbára máa mèrò, èyí tó ṣe tó yé dúró, èyí tó ṣe mà tó yé ṣèkà. Irú Elédùà ni ó sí o.
Ọ̀dẹ́gbèmí, afẹ́fẹ́ tó fẹ́ tó lọ rèé kásọ níyẹ̀wù, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn gan kó má ṣàfira.
Bá mi, ẹ̀yin àgbàlagbà lẹ ní ẹ̀là báyìí lọ̀rọ̀, bàbá sì là á kì í yé ni. Gbogbo àsámọ̀ tẹ́ ń pa látẹ̀kàn yìí kò yé mi.
Ọ̀dẹ́gbèmí, wo yóò dáa fún ọ. Ọ̀rọ̀ àléèbá ni o. Àléèbá ó ti sọra rẹ̀ di òrìṣà àdúróbọ, ó sọra rẹ̀ di òrìṣà àbẹ̀rẹ̀bọ, kódà ó ti di òrìṣà àkúnlẹ̀bọ gan pàápàá. Sọ́ọ̀rí bó ṣe sọ ọ́ di àpótí ìjókòó ni.
Bá mi, kí ni tẹ́ fẹ́ ká ṣe sí gan-an ní pàtó?
Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ aráàlú, afẹ́pa ni.
Gbà lè bá fún kínní.
Wọ́n ṣeun. Ṣé gbogbo wa yìí náà rí i pé Àléèbá ti sọra rẹ̀ di àpáta ni? Tẹ́nìkan kan ò sì gbọ́dọ̀ forí sọ. Bẹ́ẹ̀ ọmọ ìlú yìí sì ní gbogbo wa. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé bí a bá porí ajá, á perí ìkòkò tá a fi ṣe é o.
Àdó, ọ̀rọ̀ gbádùgbàdù wo ní jáde ní gbádùgbàdù ẹnu rẹ yìí? Pa àlébà, ṣé o mọ̀ pé ẹni tó bá dá sọ apá àlébà, apá àlébà ó pa ni? Àdó, èyí tó sọ yìí kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀, àbí kí ló ní mo wí ojú ẹ̀jẹ̀?
Wo Àdó, ó ṣe bíi pé ń gbọ́ yìí hùn. Àmọ́ ìmọ̀ràn tí ń gbà ọ́ ni pé kó lọ lè jókòó ara rẹ jẹ́.
Jókòó ara ẹ jẹ́ bíi ti báwo?
Bá mi, mo gbọ́ tẹ́ wí, àmọ́ tèmi ni kẹ́ ẹ jẹ́ kó yé yín dáadáa. Ṣé rí Àkàndé tí Àléèbá sọ di ojú ẹ̀jẹ̀ gangan, òun ló fárígá pọ́rọ̀ yìí ò ní ṣeéṣe o.
Bí ò ní ṣeéṣe.
Kò lè ṣeéṣe bó o, Àkàndé.
Ẹ mọ̀ bínú, ní tá à ń sìnú bàbá. Ẹ mọ̀ bínú.
Ṣe bí igi tá a bá torí ẹ̀ gbòdì ìdáná fún ni yá ni. Ibi ọmọ bíbí ìlú yìí nìwọ náà. À sì ń bọ sọ̀rọ̀ ọ̀gbà ọ̀kọ̀ ọ̀nkọ̀rọ̀ sí wa lẹ́nu. Bí bẹ́ẹ̀dẹ̀ ọ̀bá dùn bí ìgbẹ́ nílùú rí. Ṣé bí àlè bá sọ ọgbọ́n adẹ́rù yìí dáa? Káyà wá wọ̀rọ̀kọ̀ káyà sàdá ni o.
Kò ní dá fẹ́ni tí ò ní dá fún.
Ẹ̀yin ìlú.
Kò ní yẹ ní tí ò ní yẹ. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún.
Ẹ̀yin ìlú.
Àní kò ní dá fẹ́ni tí ò ní dá fún.
Kìí ṣe pé mi náà fẹ́ ya létí ikún. Mẹ́bí gbogbo wa la mọ̀rú àpáta tá lè bàjẹ́. Kò sébù láàké.
Yé, kò ní dá fún àlè ìbá.
Bẹ́ẹ̀ ni kò sì ṣeé gbẹ́ ládàá.
Àkàdé, síbẹ̀síbẹ̀ náà, ṣebí wo ni ọ̀mọ̀ràn tí mo yóò gbé nínú karahun? Àti jẹ, àti mu, àti ná, àti lò, àti sùn, àti jí àléèbá, gbogbo ẹ̀ lọ́mọ.
Wàá bá a wọ́n náà bí àléèbá yóò sì gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra.
Sọgbọ́n tí bàbá wa wí. Yé yé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó sì gbá mi ní kíní.
Àléèbá gba ìkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ àbí kí ńlá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ṣeun Àkàndé.
Ṣé ń dẹ́ wíwù ẹ sì rò pé yóò ṣeé ṣe?
Kò ní dá falẹ̀ bá.
Èmi.
Kò ní yàlè bá.
Èyí tó ṣe máa tó yé ṣe kà.
Ọwú Àkàndé. Yóò ṣeé ṣe. Ibà bíbí ìlú ìwọ náà. Mo sì wá sọ ogun adẹrú yìí sọ wá dá bẹ́ẹ̀ ni.
Ó sú wa.
Ra wá kalẹ̀.
Ọ̀dà mo gbọ́, bẹ́ẹ̀ ni mo sì gbà. Ṣùgbọ́n o, bí ojú bá yẹjú, bóun mọ́ yẹ, àdúrà yín gangan la nílò.
Àkàndé o, Elédùmarè ọba àtẹ̀rẹ̀ kárí ayé yóò fún ọ sí.
Ọ̀run ò ní fún yín ṣe. Gbogbo ẹbọ tá a gbé sídìí ìrókò ọ̀rọ̀ lolúwéré fi san. Gbogbo ọmọtẹ́kù ọba di ọlọ́ta ní tu. Ẹ̀yin ẹ̀wẹ̀, ẹ tún àwọn ẹ̀ṣọ́ mi tí mo pè bí àgùntàn tí wọ́n ní kí n jẹ májèlé wò. Ẹ ní bọ́m̀bẹ̀.
Ọ̀tẹ̀gbẹ̀lẹ̀ irin gbalẹ̀.
Ọ̀nà ọgbà kẹ̀kẹ́ má yẹ.
Ibà mú Ọ̀rúnmìlà njẹ́ tó lóun ó dekú, wọ́n ní ọmọ dekú, àwọn ọmọ ọdẹ gbẹ̀ngbẹ̀ngbẹ̀, ọmọ eku ni wọ́n mú. Ọ̀tẹ̀gbẹ̀lẹ̀ irin gbalẹ̀.
Ọ̀nà ọgbà kẹ̀kẹ́ má yẹ.
Ibà mú Ọ̀rúnmìlà.
Ọlọ́run ó dekú, wọ́n ní ọmọ dekú, ọmọ adẹ̀rìn ń bẹ lọ́nà, ọmọ eku ni wọ́n mú. Ọ̀tẹ̀gbẹ̀lẹ̀ irin gbalẹ̀. Ọ̀nà ọgbà kẹ̀kẹ́ má yẹ.
Lọ́dọ̀ mú Ọ̀rúnmìlà, olóhùn ó dẹja, wọ́n ní ọmọ dẹja, ọmọ adẹ̀gẹ̀rẹ̀ ń bẹ lọ́dọ̀, ọmọ ẹja ni wọ́n mú. Ọ̀tàgbàlẹ̀ erin gbalẹ̀.
Ọ̀nà ọgbà kẹ̀kẹ́ má yẹ.
Lọ́dọ̀ mú Ọ̀rúnmìlà. Ṣàngó.
Èyí tí jẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́ alágbára tó dilé ayé mú kókókó. Èyí tí jẹ́ ṣó fẹ́ sọlé ayé dá wa máa lọ ni. Èyí tí jẹ́.
Ẹni jẹ́ ń tọ́ da lọ́bẹ̀.
Orí yín burú. Àfọwọ́bà fi lẹ̀. Ta ló ní kò sírú láyé? Ẹ bá mi sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé rán ńlá ló pa. Irú Elédùwà ni ó sí tí ó dẹ̀ ní sí títí láyé láyé. Èyí tí jẹ́ alẹ́ ìbàjẹ́bùrẹ́ jèbùrẹ́.
Ayé dòrò, ayé níkà o, ayé dòrò, ayé níkà. Ṣèbírú Elédùmarè ni ò sí, irú ènìyàn pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ jẹ́ ká gbá ayé ṣe rere o, èèyàn o.
Jèbùrẹ́ alẹ́ ìbàjẹ́bùrẹ́. Akíkanjú ọkùnrin mo ní ó jèbùrẹ́.
Alágbára máa.
Èrò èyí tó ṣe tó yé dúró, èyí tó ṣe mà tó yé ṣèkà. Irú Elédùà ni ó sí o.
Ìwọ wo ni ta ni ọkùnrin ọkùnrin lọ fẹ́ lọ jábọ̀ ẹsẹ̀ kí ló dé?
Ọkùnrin wà wà ọkùnrin ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ. Wọ́n gbogbo àwọn tó wọ́ ayẹ wọ́n ṣe ayé mìíràn ní.
Ayé mìíràn. Ayé mìíràn. Ayé mìíràn.
Àjàdí.
Ayé.
Lórí mẹ́ràn kan
Ayé tí ń bẹ nínú ayé.
Tó ti tán lọ́hùn.
Lè bá mú wa.
Ayé tí ń bẹ lẹ́yìn ayé.
Èmi mo kúkú ni. Lè mẹ́ran wá.
Ayé tí ń bẹ lágede méjì ayé. Ayé tí ń bẹ lókè ayé.
Bàbá Àjàdí, ẹ tún ní kájàdí lọ mọ ẹran kan wá ni. Ẹran bẹ́ẹ̀ bí ọbẹ̀ yàn.
Ayé tí ń bẹ nísàlẹ̀
Tó tán lé ni.
Ẹ jẹ́ lọ gbọ́bẹ̀ wá.
ayé.
Káre láyé. Bọ́bẹ̀ wá o.
Ayé.
Ń bọ̀ bàbá Àjàdí.
Ayé tuntun rèé.
Ọbẹ̀ ní.
Yọ yìí ọ wà.
Àjẹmbomi táyì sanwó náà wá.
Ọ̀dà ọ̀dà.
Ayé.
Ibi ayé bá ti bá ni, wọ́n á ti jẹ́.
Ayé mìíràn.
Bẹ́ẹ̀ ni bàbá Àjàdí àti ẹ̀dúpẹ́ èèyàn ní orí jẹ.
Bójú bá ń pọ̀ ọmọ tó ara.
Alágbára ayé tó ti
Ọ̀gbọ́n.
Ọ̀ya
gbàgbọ́ pọ́jà
Ń bọ̀ ń bọ̀.
ẹ ti jẹran tán ni.
láyé.
Gbókùn bẹ́ẹ̀.
Àjàdí ọ̀yá.
Èṣe kí ló dé tó múlé ayé
Kò sí ní tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ jẹ.
Ọ̀yá ọ̀yá mi wọ̀ rẹ̀ Àjàdí.
kòkòkò? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́.
Bàbá Àjàdí.
Kárí láyé.
Ẹ̀já ṣe ní jẹ́jẹ́.
Ọmọ ọlá. Ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun. Ń bókù.
Ó kù.
Gbogbo alágbára tó dilé ayé mú.
Àwọn tí Ọlọ́run ọba ṣe fún, kọ́lọ́run ṣe fáwọn náà.
Tó mi múlé ayé kòkòkò.
Àdúpẹ́ àmì o àmì àmì àti ẹ̀dúpẹ́.
Àdúrà tá a máa ṣe nu.
Gbogbo alágbára tó dilé ayé mú.
Bàbá Àjàdí bò lọ bẹ̀.
Tó dilé ayé mú kòkòkò.
Ọ̀sẹ̀ yìí dà.
Ayé.
Àkànní, mẹbí wọ́n ní abẹ tá a fi fárun mú agbe náà la gé kan náà lùkù.
Bàbá fàyè yìí sílẹ̀ àtúnlọ sáyé mìíràn.
Ó ṣe wá dorí àti òru tàwa tẹnu abẹ kú. Àwa wáyé àìjẹ, àìrímu, àìbẹ́gbẹ́ pé.
Àyìndé, mo fẹ́ kó mọ̀ yí pé ọ̀tọ̀ ló rìn ní kádàrí ní kálukú látọ̀dọ̀ ìdù àwọn máa rè. Ọ̀nà tó rọ́ báyìí sí lọ́nà ọ̀la. Ẹni elédùà bá fún rìn ní òrì rìn. Àdúà ni mo fẹ́ kájọ máa rawọ́ rasẹ̀ yìí pé kélédùà ó jẹ́ kọ́sàn tiwa náà so dúndùn ká lè bá a ró mu ká wá bẹ́gbẹ́ pé gẹ́gẹ́ bó ti sọ.
Àdúrà sá.
Bẹ́ẹ̀ ni.
Ayé.
Àbíyè lọrùn mi ọ̀run yá dé ọ̀run ló yẹ.
Ayé tí ń bẹ nínú ayé.
Aya mi, ẹ mọ̀ ń ṣeré yìí gan.
Ayé tí ń bẹ lẹ́yìn ayé.
Ọ ìwọ àtọmọ rẹ, gbogbo bí mo ti kì ọ́ mọ́lẹ̀ tí mo kì ọ́ mọ́lẹ̀ tó, ìwọ náà lọmọ yìí padà jọ.
Ayé tí ń bẹ lágede méjì ayé.
Ìwọ wẹ̀kẹ́ rẹ báyìí, ìwọ náà wẹ̀kẹ́ tiẹ̀.
Èmi náà ni ó jọ.
Ẹ wo, mo ní wá dágbére fún ọ ni. Mo fẹ́ lọ nú oko kí n lọ lè mú sùn tá a jẹ lálẹ́ ìwálé.
Ayé tí ń bẹ lókè ayé.
Tó gbọ́.
Ẹjẹ́ mi náà wá tẹ̀lé yín.
Ayé tí ń bẹ nísàlẹ̀ ayé.
Iṣẹ́ kan lèyí tí wọ́n náà ń ṣe yìí. Ìwọ máa tọ́jú ọmọ kémi ọlọ́lẹ̀ wà ń tá àbàjẹ́ wálé. Mo kàn ní dágbére fún ọ ni.
Ẹ máa pẹ́ dé o.
Ọ̀nà ẹ̀kúnlé báyìí ni wọ́n gbà jáde.
Àti wípé bí lábá lọ sógán ni wọ́n bẹ tó
Wá gbọ́,
Ayé mìíràn. Alágbára ayé tó ti gbàgbọ́ pọ́jà láyé. Èṣe kí ló dé tó múlé ayé kòkòkò?
Làkìyà yobisili basilu bakilu yẹsẹsẹ ìṣẹ̀lẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́. Ẹ̀já ṣe ní jẹ́jẹ́.
Adaga. Ọ̀dọ̀ọ̀dọ̀.
Gbogbo alágbára tó dilé ayé mú.
Ishiko.
Ẹ̀yára pa ilẹ̀kẹ̀ yìí.
Tómi múlé ayé kòkòkò. Gbogbo alágbára tó dilé ayé mú.
Láyéjú.
Tó dilé ayé mú kòkòkò.
Odò àga. Odò àga. Odò àga. Ìgbà. Odò àga. Ìgbà.
Bàbá fàyè yìí sílẹ̀ àtúnlọ sáyé mìíràn.
Odò àga. Ìgbà. Odò àga. Ìgbà.
Odò àga, odò àga, odò àga, odò àga, odò àga, odò àga. Odò àga, odò àga, odò àga, ìgbà, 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 ìgbà,
Tó wá rí i pé àwọn eléyìí kì í ṣe pé wọ́n ní agbára jẹ ayé pàǹdẹ̀dẹ̀ títọ́, ṣùgbọ́n àtúbọ̀tán jẹ wọ́n lógún.
Kí gbárígì yóò tó tẹnu bàtà mi kí mọ́nàmọ́ná ó tó jà lórí ó ní tọ́jú mi rí lọ́sàn-án.
Ìyá wa o. Ẹ̀ra ìyá wa. Ẹ̀ra.
Àlàbí ń bọ̀ wá lọ tí ń bọ̀.
Mo ní n ta dóko ni. Mo wá ní kí òun yìí kó tó kan àtàrí kí n ti délé.
Odò náà làwa náà lọ, a ní àlọ́ lè wò bóyá omi ń sun ni.
Omi, odò. Ìyá wa, kí n mọ́tàn yìí. Gbogbo odò mẹ́ta tí ń bẹ lábàá wa yìí, kò sí ètò yọmí ń bẹ. Fúrú ló gbẹ. Ọ̀ orí náà.
Elédùà, kò wá rán láàánú sí wa.
Ìyá mi, ṣebí ìdí odò tá à ń lọ náà ti ní òṣòro mi. Ẹ já mọ́ relé.
Àmọ́ relé.
Ẹ já mọ́ relé.
Iṣu kọ̀, iṣu ọ̀tá. Àgbàdo gbẹ sórí ìyá ẹ̀, ọmọge gúnmú ọmú gbẹ. Gbogbo odò gbogbo wẹ̀wù ìràwé. Káì! Gbọ̀ bá pẹ́ làwa náà máa kú lọ́kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀dúà o! Ẹlẹ́ẹ̀dúà! Ẹlẹ́ẹ̀dúà o! Kò gbọ́dọ̀ bàjẹ́ fún Adébíyì. Èèwọ̀. Ẹlẹ́ẹ̀dúà o! Ẹlẹ́ẹ̀dúà! Ọ̀sùn sẹ́rẹ́sẹ́rẹ́sẹ́rẹ́ àwọn olúgbó kòkó báramu báramu àwọ̀ ẹ̀bá ọ̀dàn. Adífá fún ìbíròǹkẹ́ tí sọmọ bíbí àgbẹ̀mìrègún. Ó ní gbẹgudu gbẹgudu báyìí mo gbọ́ tí mo yà nílé arọ́. Jẹkọjẹkọ ni mo gbọ́ tí mo yà nílé àwọn àgbààgbà àmùlẹ̀. Ẹlẹ́ẹ̀dúà o! Kò gbọ́dọ̀ bàjẹ́ fún wa. Èyí tó. Kí ló dé? Èyí ti jẹ́. Ẹ wo ni èyí ti jẹ́. Àwọn èèyàn mi bọ̀ bá pẹ́ náà gbogbo wọn sì máa kú lọ́kọ̀ọ̀kan. Àmọ́ irọ́. Ẹ dígbọ́jọ́! Ìrìwọ̀wọ̀ mo ní kó ṣẹ̀. Ìrìwọ̀wọ̀ mo ní kó ṣẹ̀. Ọ̀sán pọ́n gẹ́rẹ́gẹ́rẹ́ ọba amákẹ́ òkùtùkùtù bọ́lá ń bá wá wẹ̀ wọ́n àwọn àgbààgbà òsì gbà. Mo ní mo pè yín lóde ọ̀run o. Ikú pa, àrùn pa, ikú pa, ọ̀run pa, ilẹ̀ pa, èṣù pa, ọjọ́ ìrìwọ̀wọ̀. Mo ní kó ṣẹ̀ kalẹ̀. Ó yá ṣẹ̀ kalẹ̀. Ṣẹ̀ kalẹ̀. Ọjọ́ mo ní kó ṣẹ̀ kalẹ̀.
Ká kú dúró nìyẹn. Kí ló burú nù ká dúró ní? Ebi orí àwọn èèyàn ní láàrin àbá yìí. Yá dúró ní, yá dúró ní.
Ẹ̀mí mi ò gbé mi yìí, ẹ járìn iwájú.
Kí ló mẹ́mí ẹ̀? Wọ́n lọ sọ pé ó ti rí ọ yìí. Ṣé wọ́n lọ́mọ pàṣẹ fún mi ni? Ti sú mi lọ́rọ̀ rẹ̀ nù.
Pẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o, bẹ́ẹ̀ o.
Àrèlẹ́yìn nílùú yìí o.
Bẹ́ẹ̀ ni, arìnrìn àjò ni á. Ibi tá a ti ń bọ̀ jìnnà.
Ọ̀nà wa jìn.
Ṣé ẹ wá rí ìlú tí ò sófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. A ní baálẹ̀ nílùú wa, ẹgbẹ́ ilé tèmi tìníyálóde ń gbé. Wọ́n wàá gbìyànjú fún yín, wọ́n mú yín wọ̀. Bọ́bá wa di lójúmọmọ, wọ́n ṣègbésẹ̀ tó bá yẹ lórí ọ̀rọ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Síbẹ̀síbẹ̀ náà, ògbẹ́ ń gbẹ wá. Ògbẹ́ ń gbẹ wá, a fẹ́ mú mi ká tiẹ̀ rómi mu.
Abẹ́.
Bá mi, ògbẹ́ ń gbẹ wọ́n.
Wọ́n lóun gbẹ́ ń gbẹ àwọn.
Nínú ìlú yìí.
Dákun, ọmọ mi. Ngbà mo ní kí ògbẹ́ ń gbẹ wá, ọ̀nà omi sẹ́yìn mu mi lẹ̀ ni.
Ha! Ó lé lọ́dún 4 tójò ti rọ̀ ńlẹ̀ wa yìí kẹ́yìn.
Wo kódà béèyàn ọba fi ṣoògùn, báwa gan bá fẹ́ mú mi, a máa sánná ní bí à ń jẹ èso gi, bí à ń kẹ́gi mu, à ń fún un láfúngbẹ dán.
Ẹ rí omi mu ní Láti bí ọdún 4.
Kò sómi pa.
Bẹ́ẹ̀ni.
Omi.
Ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí. Bẹ́ẹ̀ mi bá rọ̀jò fún yín kọ́.
Ó rọ̀jò fún wa.
Kára ó lè.
Ẹ̀tọ́ ọba wa rọ̀jò fún wa, á wà á dá ọ lọ́lá.
Ẹ dá mi lọ́lá.
Bẹ́ẹ̀ ni bàbá wí, a tún wá ṣe ohun mèremère fún ọ.
Kódà gbogbo ohun tó bá fẹ́ nínú ìlú yìí tọ́ka sí i, á ṣe fún ọ.
Kára ó lè. Bí n bá gbọ́ yín yé, ẹni tí ń bá rọ òjò fún yín, ẹni ẹ dá mi lọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Èjì o! Òjò! Èjì wẹ́rẹ́wẹ́rẹ́, àwòye máa já. Òjò kásákásá, ọba ògbẹ́lẹ̀. Mo pè ọ́ ní wàrà ṣàṣà, kó wá jẹ́ mi o. Òjò! Torí pé olóògbòyò jẹ́ wọn lóde ayé. Òjò kásákásá wá jẹ́ mi ní wàrà ṣàṣà. Torí ń jọba pé eégún lẹ́gùn jẹ́. Njọba bá pẹ̀rọ lóró gbọ́nà. Njọba bá pẹ̀rẹ̀ àpẹ̀rọ̀ lákẹ́ ọ̀rọ̀ jáko. Èjì o! Òjò! Káàbọ̀, káàbọ̀, káàbọ̀. Káàbọ̀ lè.
Ọ̀kàrẹ̀ yóò ju ọ ṣe, ojú ò ní tì ọ́, ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Àṣé èèyàn pàtàkì báyìí ni. Wo ẹ lọ, ẹ wò mí, ẹ rè wábi tó bá dá ẹ tulẹ̀ sí fún. Ẹ fún níbi tí ọmọ gbé kẹ́ ẹ sì dá lọ́lá. Ẹ dá lọ́lá. Ọ̀kàrẹ̀.
Ẹ lé ara wọn ò rí.
Mélòó lẹ sí rí? Mélòó lẹ rí? Tọ́ ibi á lọ ládé rè o. Bàbá onídìrí. Gbogbo sọ̀rísọ̀rí tá a ti fi hàn yín látàárọ̀ kò tán síbẹ̀ o. Ìdílé kọ̀ọ̀kan ló ní náà ni a fún yín. Àbí bàbá wa Rómirẹ́?
Tó bàbá Omíbíyì, a dúpẹ́ lọ́dọ̀ yín. Àwọn àdílé Arómirẹ́ bí a ti wí, gbogbo tí ìyàwó ti fi wọ̀nyí níta ti fi bí wọ́n ti fi wọ̀nyí bó ti rí nù. Ṣé wàá rí gbogbo bí bó ti lọ yìí? Àwọn àdílé Arómirẹ́ fi fún yín. Ẹgbẹ́ kejì yìí náà bó ti lọ yìí, bá a bá wò ó pọ̀, 10,000 ni a fún yín báwọn.
Eléyìí ọ̀wà pọ̀ jù.
Kò tó nǹkan yínníyínní ní kẹ́ni lè ṣèmí. Bọ́mọdé ò bá sì dúpẹ́ oore àná kò ní rí mí gbà. A fẹ́ máa jẹ́ orúkọ àwọn kan ni. Ajá ń bí ó ti jẹ̀kọ́ àná, àbáramóore jẹ náà pẹ̀lú wọn. Àwọn ò sì fẹ́ jẹ́ àbáramóore jẹ. Bó ti jẹ́ nù.
Kò tiẹ̀ wá tán síbẹ̀ o. Bí gbogbo ẹ ti lọ sú àwọn ẹ̀yin lẹ́ni. Ṣèbí àtọ́jọ́ tẹ ti ní òjò ó rọ̀, òun náà ló ti ń rọ̀ dì sí yìí. Àbẹ́ẹ̀rí ni. Èwo làwa ní dúpẹ́ fún?
Òjò ọmọ rọ̀.
Baálé ọkọ̀ ìlú tó ní bí ò bá tó yín kẹ́ ẹ tó sọ kẹ́ ẹ múlẹ̀ sí àti gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀ náà, ẹ̀yin lẹ ní pátápátá.
Gbogbo nǹkan ọ̀gbìn.
Pátápátá.
Bó ṣe lọ yìí.
Pátá láìkẹyọ kan.
Ṣe rí bí ọbí ìyàwó ti wí o, ibi tó bá tó wù yín baálẹ̀ ni ẹ sọ fáwọn àwọn fún yín.
Dúpẹ́ lórúkọ èmi àti aya mi, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Oore ńlá lẹ ṣe fún wa, oore gidigidi lẹ ṣe fún wa, láéláé la sì máa rántí yín. Èdè yìí ọ̀wà pọ̀ pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a dúpẹ́ ni. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ baálẹ̀, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè àti gbogbo aráàlú. Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ìlú yìí ó máa gòkè àgbà sí ni o.
Àṣẹ.
Aburú yóò lé yóò bí wẹ́rẹ́.
Àṣẹ.
Ẹ rí àwọn àgàn wọ́n tọwọ́ àlàfo sùn.
Àṣẹ.
Wọ́n sì fi pa ọmọ lára.
Àṣẹ.
Nǹkan ò ní sọmọdé, nǹkan ò ní sàgbàlagbà o.
Àṣẹ.
Wọ́n ní apẹ́ wípé ewé àpẹ́. Adáná àbí ọ̀sìn ajímọ̀kan ò gbẹ bí ewé rinrin. Gbogbo wọn pátá ni wọ́n juwọ́ pọ̀ ni wọ́n bá gbé orú àgbàdo rí.
Àṣẹ.
Nǹkan ò ní tí nǹkan ò ní sọmọ wa.
Àṣẹ. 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 Àṣẹ.
Àsìkò tá a dé yìí, ẹ̀yin náà ó rí i pé nǹkan gbogbo nǹkan tó nù yìí nílùú yìí ni ó dé báyìí.
Àṣẹ.
Ní dáadáa, nǹkan kan ò ní ṣe yín o.
Àṣẹ o.
Nǹkan ò ní sọmọdé.
Àṣẹ.
Nǹkan ò ní ṣàgbàlagbà.
Àṣẹ.
Ah, orí ńlá lẹ ṣe, àdúpẹ́ o. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àdúpẹ́ púpọ̀. Ìyàwó mi.
Baálé mi, ó yẹ ń fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Bàbá wa Rómirẹ́, ìyálóde, àdúpẹ́ lọ́wọ́ yín o, àdúpẹ́ gan-an ni. Òòṣà òkè ó sì tún bá ń dúpẹ́ fún yín.
Àṣẹ o, ìyá wa.
Gbogbo ohun tí ń mí àti tí ò mí nínú tí òòṣà òkè yọ̀dá fún yín, ọwọ́ bàjẹ́ ò ní kàn.
Àṣẹ.
Mo dúpẹ́ fún yín gan o, àdúpẹ́ o.
Ẹ wò ó yíká.
Bá mi kí n gbé kan fún omi bì yìí. Lèmi náà lọ. Pé náà lọ gbé ẹ̀bùn fún àbò mi bì yìí.
Ẹ máa ń gbọ́ tiẹ̀ o.
Ẹ wò baálé mi, Ọlọ́run mọ̀ ní jẹ́ni ẹlẹ́ni ó gbà ṣe yín ṣe.
Àṣẹ o.
Ẹ wò, ẹ sì ní ṣubú dànù.
Àṣẹ olórí. Àdúrà rẹ ṣe ń ṣe lemọ́ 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 báyìí. Bó o ṣe ń ṣàdúrà lára ń fún mi, kí ló ṣẹlẹ̀ gan?
Mo sì mọ̀ pé kẹ́ ẹ má bàa ṣubú dànù lélẹ́dùn àṣeyàn mi tì í. Sẹ́yìn ò ṣàkíyèsí pé ṣe lomi bíi ní ṣe bí ọkọ ìlú nínú ìlú yìí. Ó fẹ́ lé yín kò lórí àpèrè bàbá yín.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Omi bíi kí lórí?
Ẹ̀sìn tí ẹ rí ẹ tún wá sí àkíyèsí pé gbogbo àwọn ẹ̀bùn táwọn aráàlú mọ́ mú fún wa, tọ́ mọ́ mú wá fún wa lọ́rọ̀ọ́rùn, tọ́ mú wá fún wa lóṣooṣù, tọ́ mú wá fún wa lọ́dọọdún, tí ẹ rí pé wọn ò mú wá déédéé mọ́, omi bí wọ́n ń kó gbogbo rẹ̀ fún nítorí òjò lásán lásán.
Òótọ́ mọ̀ ni omi bí yìí.
Bẹ́ẹ̀ ni.
Omi bí yìí ń fi ojú di kúdẹ̀ tì mí.
Ẹ ní sùúrù ọkọ ìlú o, ẹ ti tẹ òdùn bẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Èmi jẹ́.
Ẹ òdùn bẹ̀.
Èmi kò ṣeé gbé jẹ fájá, kò ṣeé gbé mi fájá kàkà ní ìtajà lẹ́nu. Èmi ọwọ́ agbádùn mi tó. Omi bí yìí ọwọ́ agbádùn mi tó.
Mo mọ̀.
Ọmọ kò mọ̀ wípé ẹnì àgbàrá tó bá fojú di kúdẹ̀ tì báyìí, omi ọ̀wọ́ lọ ni.
Ẹ ṣe báwọn bàbá yìí.
Èmi omi díjì, omi bí ìyá àbí wọn mi dànù ní ẹ ń pè ọ́. O sì fọwọ́ pa idà mi lójú, idà mi ṣe tán tí ó gé ọ. Wọ́n gé ọ lórí, wọ́n gé ọ nídìí. Wọ́n jẹ́ kọ́ ọmọ wípé èṣù tí wàá dúró tì, tí dúró tì ní tí gbàtọ́ lára ẹni ní mí.
Ẹ ṣe báwọn bàbá yìí ti ṣe.
Èmi gúdúgúdú abẹ̀yẹ jákànjákàn, èmi eégún burúkú abáwọ̀ ti pàlà lẹ́yìn. Wọ́n fira mi hàn.
Àní ẹ ṣe
Yóò wàá mọ̀ wípé ní eyín báyìí ó mú jábẹ lọ.
Ẹ ṣe bá
Wo mi olórí, n ò ní fẹ́ kọ́ wà ń bíjú, wọn ti dájọ́ rẹ̀.
Èmi tí wọ́n lọ, tí wọ́n pẹlẹngọ, tí wọ́n sá pamọ́.
Ọ̀kàrẹ̀, n ò ní fẹ́ kọ́ wà ń bẹ̀. Sórí tó o bá ti sí ń bẹ̀, n ó lè ṣe bó ṣe wù mí, àmọ́ tí n bá ti ń wojú rẹ̀ báyìí, Tí mo ti ń wò pé wọ́n lójú ìhùn ní lè ṣe é. Torí ọwọ́ náà mọ̀ ọmọ pé tí n bá ti ń wojú rẹ̀ àánú a máa ṣe mí, ìfẹ́ òrù bò mí lójú gàlè gàlè gàlè.
Òótọ́ ni.
Ah! Oh!
Mo ní ẹsẹ̀ báwọn bàbá yìí ti ṣe.
Wọ́n jẹ́wọ́ fún ọ, èmi ọ̀kọ́jọ́ lẹ́kọ̀ọ́ àlákùn ọmọ aṣágbá amújẹ ọmọ rẹ gbàgbúdá lóde ọ̀sọ̀run.
Ẹsẹ̀ bẹ́ẹ̀.
Ẹnu rẹ. Oh!
Lọ́lẹ̀.
Kárólé.
Ah! Èmi kò ṣe é gbé jẹfájá, kò ṣe é gbé mìfájá, kàkà ní ìtajà lẹ́nu. Ẹni tí ọmọ ni ní fi ní ṣe. Èmi, ìwọ yìí, omi bí ìyá àbí wọ́n ti pè ọ́ rí. Ọmọ ṣe o. Ìwọ ọmọ pé láìpẹ́ kiri ẹnì kí ifáwọ́ rẹ̀ kì í fẹ́ wọ́ ẹ rẹ́gbẹ̀lú. Ìwọ fẹ́ forí ẹwà tèmi gún gbàgede ìwọ mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. Ọmọ pé ni ó ju ni lọ, ó lè ju ni nù. Kí ló ṣe táyé ṣe rí? Kí ló ṣe? Kí ni àlẹ́ rẹ? Kí ni gúnmọ̀ rẹ gan tó ṣe rí? Èmi ni wọ́n yájú sí. Nítorí ipa òròjò lásán lásán lásán. Èjè kí ẹ rẹ̀, èjè tí èdè lẹ̀, èjè tí èdè lẹ̀, èjè tí ó fi gbìgbà lójú òwú. Ìwọ ọwọ́ ajẹ́ wípé ní gbogbo òlu ìwọ nìkan ni wọ́n ń pọ́nlé, wọ́n wà ń gbó ṣùgbà fún ọ. Ìwọ náà wà lórí láyà, ọwọ́ à ń gbà á. Ìwọ ń gbà á. Wá wò mí, wọ́n wàá fira mi hàn ọ́. Èmi jù ọ́ lọ nípò, mo jù ọ́ lọ lọ́lá, èmi ni baálẹ̀ tí mo bá lórí ohun gbogbo. Ọ̀tún dà, ìyálóde, ẹ pe àwọn ẹ̀ṣọ́, ẹni wọ́n mú òun àti obìnrin rẹ̀ kí wọ́n lè gbé wọn sọ sínú àjàalẹ̀, kí wọ́n máa fún wọn léèfín bẹ̀.
Ẹ ṣe sùúrù.
Tó bá wá di ọjọ́ rọ̀ lọ́la, ẹ wá mú ẹ lọ sí ìdí igi òpin ìlú hùn, ẹ rèé bẹ́rí wọn dà bẹ̀. Èmi ni mo làṣẹ, mo ju ọ lọ tọ́pọ̀,
Bó jẹ́ dáadáa ló mọ̀ ṣe máa ṣe. Bó jẹ́ bí ló mọ̀ ṣe máa ṣe.
mo ju ọ lọ. Ìwọ mẹ́tàlá ò tó bẹ́ẹ̀, mẹ́tàlá rẹ kò tó bẹ́ẹ̀.
Gbé ẹ̀san ń bẹ lọ́dọ̀ Elédùwà. Ọba tó dáyé, ọba tó dálẹ̀ tó dọ̀run, tó dẹ́hun gbogbo, tó dẹ́ranko, tó tún fènìyàn sọba lórí wọn.
Àgbà tẹ́lẹ́dùà wí, alágbára lẹ́yìn Elédùà.
Ọba tó dákun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọba tó déwé tó tún dá gbòǹgbò kí.
Orí ògbà tàwọn mọ́ tiwa ni wọ́n ń gbà baálé mi.
Ọba tó mọ̀ wá tó mọ̀ wá.
Kí n táàtì.
Ọba tó ní ká máa mí tá mí. Ọba tó ní ká jẹ tá mí jẹ. Ọba ṣèyí tó wù ú. Ọba ṣèyí tó wù ú. Bó jẹ́ dáadáa ló mọ̀ ṣe máa ṣe. Bó jẹ́ bí ló mọ̀ ṣe máa ṣe. Kò gbé ẹ̀san ń bẹ lọ́dọ̀ Elédùwà. Ọba tó dáyé, ọba tó dálẹ̀ tó dọ̀run, tó dẹ́hun gbogbo, tó dẹ́ranko.
Ìyá mi. Kí ló ṣẹlẹ̀? Èmi ló dé.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Kí ló dé? Èmi ló ṣẹlẹ̀? Èmi ló dé.
Àní baálẹ̀ ti ní kán lọ bẹ́ orí omi bí yìí.
Bẹ́ orí rẹ̀. Ìkúnlẹ̀ abiyamọ o. Torí Ọlọ́run. Ládùúrú oore tọmọkùnrin yìí sì ṣe fún wa. Ládùúrú oore tó ṣe fún wa. Àárọ̀ mi mu, àárọ̀ mi wẹ̀, àárọ̀ mi fọṣọ, àárọ̀ mi dáná, àárọ̀ mi ṣe nǹkan kan. Ó ṣe pò ló pe òjò fún wa.
Ọba tó ní
Kò wá sí ní tá a lè ṣe tá a lè fi táyé lọ́rùn. Èèyàn.
ọba ṣèyí tó wù ú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dìímókè, dìímókè. Bí wọ́n ṣe wà. Dì dáadáa. Kì í ṣiṣẹ́ ọwọ́ mi o. Iṣẹ́ ìlú ni o. Baálẹ̀ ló rán mi iṣẹ́ o. Kì í ṣiṣẹ́ ọwọ́ mi o. Bàbá rán ni níṣẹ́. Ọlọ́dọ̀ ọba kún, odò ọba ní òṣè wọ̀. Bàbá òṣè má jẹ́. Omi bì í. Bẹ́ẹ̀ bá wà ní tẹ́ ẹ fẹ́ sọ. Àyè wà.
Kí ni mo fẹ́ sọ? Kí ni ń bẹ lẹ́nu mi tí mo fẹ́ sọ? Ọ̀tún, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ ìyálóde. Ẹ sì bá ń kí ọkọ ìlú, ó ṣeun. Ẹ rí, ìgbà míì Yorùbá ní kò yẹ ká máa gẹṣin obìnrin. Ó sì yẹ ká máa gẹṣin obìnrin gbà míì o. Torí aya mi sọ fún mi pé ká sún síwájú ká má dùn ní. Èmi mọ takú mọ́ lọ́wọ́ pé ibi tá a tẹ̀dó sí rè. Ẹ sì wá wò ó, bóyá tá a bá sún síwájú ní irú eléyìí ò lè ṣẹlẹ̀ sí a o. Mo tiẹ̀ mọ̀ pé ò lè ṣẹlẹ̀ sí a.
Baálé mi, tá a bá lọ bòmíì náà, àmọ́ ń tábà pàdé ń bẹ́ẹ̀. Àfi kélédùà ó ṣàánú wa.
A ti gbà fọlọ́run. Ṣẹbọ ìṣòògùn. Ṣé bá a ṣe wáyé páàrí náà là á rí? Yorùbá sì bọ̀, wọ́n nílẹ̀ bá ń pòsìkà. Ilẹ̀ bá ń pòsìkà tí ò po lóòótọ́. Bọ̀ pẹ́ títí orí aṣọ ní í ṣe. Àtòrè àtìkà kankan ò ní í gbé. Oore la kúkú ṣe, a ò kúkú ṣèkà. Oore ti wá dìbì ìpàdé dọ̀hún o.
Ó jẹ́ dáadáa ló mọ̀ ṣe máa ṣe. Ó jẹ́ bí ló mọ̀ ṣe máa ṣe. Pé ẹ̀san ń bẹ lọ́dọ̀ Elédùwà, ọba tó dáyé, ọba tó dálẹ̀ tó dọ̀run, tó dóhun gbogbo, tó dẹ́ranko. Ó jẹ́ dáadáa ló mọ̀ ṣe máa ṣe.
Pẹ̀lú ọ̀rọ̀ àwọn tó bí
Ó jẹ́ bí ló mọ̀ ṣe máa ṣe.
àti baálẹ̀ yín,
Òwe ẹ̀san ń bẹ lọ́dọ̀ Elédùwà, ọba tó dáyé, ọba tó dálẹ̀ tó dọ̀run, tó dóhun gbogbo, tó dẹ́ranko.
kádàrá ọ̀la ní kádàrá ò sì ṣe bá nítorí pé ọ̀tọ̀ ló rìn Ọ̀tọ̀ ló rìn ní iṣẹ́ tí Olódùmarè rán mi wájú.
Tó tún fènìyàn sọba lórí wọn. Ọba tó dákun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Àrékọjá tó balẹ̀ tó balẹ̀ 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 tó ṣùgbọ́n
Ọba tó déwé tó tún dágbò. Ọba tó mọ̀ wá tó mọ̀ wá. Ọba tó ní ká jẹ ká rí jẹ.
Ẹ ò jẹ́ nǹkan kan o. Ẹlẹ́dàá wa kì í ṣàbòsí, ó ṣe léèwọ̀ fún ara rẹ̀ ni. Ẹ̀yin ni kẹ́ ẹ tún ìwà ara yín ṣe.